Mọ́kítẹ́.
Mọ́kítẹ́ o.
Ṣẹ́nu ẹ̀ bò.
Ṣẹ́nu ẹ̀ bò.
Pẹ́ lórí ẹ̀.
Pẹ́ lórí ẹ̀.
Nọmọ pa.
Nọmọ pa.
Kòbókò.
Kòbókò.
Ẹlòmíì máa ṣe tán báyìí, ó máa kókò lóṣù wá bá mi pé ta ló sọ fún yín pé mo kó wá church?
Really?
Gbọ́ ọba mímọ́. Màmá ní èmi kàn ń kọrin
Bọ́lá ṣe fi rán mi.
Màá tún lọ sí àwọn ìsọjí ìta gbangba, ẹlòmíì máa máa sunkún pé n ò fẹ́ ṣe kínní mọ́, help mi. Àwọn èèyàn ń bi mí pé láì jẹ́ pé mo ta pàrágà rí àbí pé èmi gan fúnra mi mo ní plug kan níbì kan. Àwọn oníṣẹ́ nọ́mà yẹn kẹ̀dẹ̀rẹ́ mo ti kọ́ láti 2009.
Really?
Wọ́n máa mú nǹkan ẹ ló tún lójú ìná tí mo máa sọ fún mi pé kí n kọ́.
Ẹ̀yin olórin ẹ̀mí ẹ̀ sábà ṣe collaboration.
Wọ́n rí sọ.
Ọjà náà.
Wọ́n já náà because ìjọba àfẹ̀mí àfẹ̀mí pọ̀ and èmi máa ń sọ fáwọn èèyàn pé tó bá di ń sọ pé kẹ́ni tó wà ní ẹ̀yìn ẹ̀ kó má dòkè, ìwọ gan níbi tó ń lọ. Èmi kọ́ ni mo tún fọ̀ pé Àdùkẹ́ gùdùkú o. Mo ti máa ń wà ní abẹ́ administration àwọn tó jẹ́ pé wọ́n ní ibùjókòó. Ìgbékalẹ̀ ọ̀rọ̀ wọn gan tí mi ìbá jẹ́ni tó strong, ó yẹ kí n délé, kí n kàn mú sniper, kí n dé kó dẹ̀ tán síbẹ̀ kọ́kàn gbọ́ pé
Pé ọkọ̀ wà ká jẹ́jẹ́ lọ ń tiẹ̀ ni.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmọmọ. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmọmọ. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmọmọ, Oyinmọmọ, Oyinmọmọ o, Oyinmọmọ. Ẹ pè é kí n túbọ̀. Oyinmọmọ, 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 Oyinmọmọ.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmọmọ náà la wà. Ẹ mo mọ̀ pé tí ń ṣe normal, gbogbo yín ti mú seat yín, ẹ ti mọ ibi tẹ́ ti fẹ́ jókòó, ẹ ṣe normal kí everybody wà lórí ìlà ibi tán bá fi ẹ́ tí ni kò wà o. Exactly, torí ọ̀dọ̀ àwọn tó ń ṣe normal tó ń bá wa tò tán ní no ibi ìbá ẹni kẹgbà tẹ bá gba bí pẹ́rẹ́ àbó ló ń gbé gbogbo òun gbé too direct, òun fi style òun yọ nǹkan mu, òun lọ ń fa sk sobonto Paris gbana hook up. Wọ́n dọ́dọ̀ tí yín náà, gbogbo yín la pè ó yẹ ṣe normal kẹ́fì kalẹ̀ sí nítorí àǹtí mi dáadáa Esther Ìgbẹ́kẹ̀lé àwọn làgbà lálejò lórí ètò lẹ́nìí. Ẹ̀mí ìmọ̀ bóyá ti wá di reverend mother, senior lady evangelist, senior reverend mother apostolic. Èwo ni kí n fi há Esther Ìgbẹ́kẹ̀lé yẹn náà?
Ó lọ fà.
Ó gidi gan, ó lọ fàáfàá inside life.
Ọlọ́nàyé.
Ṣé ẹ wà dáadáa ma?
I'm good.
You look ravishing as always.
Thank you.
What's the secret?
Ah, ó ní pé ẹni tí ò bá update ara ẹ̀, wọ́n máa backdate ẹni. Mo update ara mi náà ni.
Kọ́ má bàa backdate.
Wọ́n bá backdate.
Ọlọ́run ní jẹ́ ká rógun backdate.
Àmín Ọlọ́run.
Kí everybody wà òkè kan ṣe normal. Esther Ìgbẹ́kẹ̀lé, ó ti tó bí ọdún mélòó kan tá a ti ń rí yín. Ṣé ẹ̀bùn àmútọ̀run wá ni orin jẹ́ fún yín tí ẹ develop ẹ̀, àbí nǹkan tẹ́ ẹ lọ kọ́? Torí àmọ́ pé àwọn èèyàn lọ school fún music láti lọ kọ́ iṣẹ́ ìmọ̀ nípa orin kíkọ.
Bẹ́ẹ̀ni, méjèèjì náà ni. Mo fi ògo fún Ọlọ́run tí ó ní gbogbo àkókò àti ìṣẹ́jú, torí pé ẹnikẹ́ni ò lè rí nǹkan kan gbà láì jẹ́ pé àfifún láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Iṣẹ́ orin jẹ́ àjẹbí fún mi, torí pé mo bá ń lé ni nínú ìran àwọn baba ńlá mi. Bàbá tó bí mi, bàbá tó bí bàbá tó bí mi, òun ló ń lùlù fún ọba ìlú mi jó. Tí bàbá yẹn ò bá tí ì lùlù, ọba wa kì í jáde. Tó bá ti tó àsìkò tí ọba wa fẹ́ jó ní ìlú wa ní Ìfọ̀n, àwọn ọmọ Ìfọ̀n wò mí báyìí, bàbá tó bí bàbá mi ló máa lùlù. So Ọlọ́run kàn lo èmi láti gbé ògo ìdílé yẹn jáde ni.
Láti gbé ga.
So ìdílé onílù àti olórin ni mo ti jáde. Bàbá tó dẹ̀ bí mi gangan jẹ́ ọ̀gá akọrin fún bíi ọdún 25 ó tó di pé wọ́n wá di ìránṣẹ́ Ọlọ́run.
Ilé lẹ ti bá.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nígbà tẹ́yìn náà rí pé ni, ṣé àti daddy àti mummy wọ́n bá yín fọwọ́ sí pé ó dá máa kọrin lọ?
Wọn ò ní choice, ká náà lọ fọwọ́ sí ni. Àwọn gan àwọn ti mọ̀ lára nítorí
Èdè ẹgbẹ́ don know for body, body go tell them.
Àwọn ti rí daddy lórí láti kékeré nígbà tí mo ti wà bíi 4, 5, torí pé èmi nìkan lobìnrin tí wọ́n bí, so ìfẹ́ yẹn pọ̀ gan.
So wọ́n dẹ̀ ti rí i pé ọmọ eléyìí ẹnu ẹ̀ ṣe ṣámṣám láti ilẹ̀, so wọ́n ti máa ń mú mi lọ sí ìpàdé àwọn akọrin èwe. But nǹkan tí Ọlọ́run fi sáyé mi ó pọ̀ ju akọrin èwe lọ. Ní ìjọ tí a dẹ̀ ń lọ ńgbà yẹn, Christ Apostolic Church, tí o bá pé ọmọ ọdún 12, o lè join sínú choir, but èmi ti join sínú choir láti bí 6 years, torí nǹkan tí mò ń kárí àwọn gan-an ló mú mi kúrò ní àárín àwọn junior choir tí mo ti wà ní.
Ẹ̀yin kan ti di senior láti inú.
So láti ibẹ̀ lọ, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tájọ jẹ́ ọmọ ẹgbẹ́ akọrin gbà yẹn pé wọ́n gbà mí láàyè.
Tẹ̀tẹ̀ ti wọ senior class láti junior age.
Ọlọ́run ó lọ fà.
Jẹ́ àní sọ pé bóyá ìyá àgbà kan ló padà wá báyìí tá a wò tó yẹ pé
Àwọn gan bí mi tán gan tà ní ẹ̀ gan, wọ́n mọ̀ pé this is eléyìí, ó yàtọ̀ nínú.
Mọ̀mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Tọ̀, ìrìn àjò tó ti lé ní 20 ọdún.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe lè sọ láti ayé analog wọnú digital, láti ayé pé orí ìjókòó tí mo wà yìí, mo ń pa millions, téèyàn ní láti ṣẹ̀ṣẹ̀ lọ ṣe ó yá pápá jọ wa lọ́dọ̀ marketer, ó yẹ ẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ o? What are the experiences? What are the gains?
Èmi sọ fún àwọn tí wọ́n wà nínú game yẹn sìn pé mo kí wọn, mo bá wọn yọ̀, mo yọ̀ fún wọn, mo dẹ̀ yọ̀ fúnra mi. Nígbà tí àwa bẹ̀rẹ̀ yẹn, àwa máa lọ ń wo poster káàkiri ni, ibo náà ti ń ṣe ìsọjí, bóyá kọ́ tiẹ̀ try àwa náà pé kọ́ gbóhùn wa. Àìmọye embarrassment tí àwa yìí máa ń rí lọ́dọ̀ ẹni tí ò tó yàn pé just pé kán lè mọ̀ wá. But nísìnyí, o lè mú fóònù ẹ̀, ò bá jẹ́ kò bá máa wò bí aago 7 ìrọ̀lẹ́, o ṣáà ti ṣe nǹkan tí ayé fẹ́ gbọ́, wàá dẹ̀ rí i pé o bọ́ sí limelight. Nígbà yẹn, mo rántí pé láti rí ẹni tó máa ta ọjà ẹ̀ gan, wàá máa fi àwọn tí o mọ̀ bí àwọn èèyàn tí wọ́n ń ṣe iṣẹ́ yẹn ni. Ìgbà míì gan, wàá máa kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì ní ojú táyé tí everybody máa rí ẹ pé you are begging. Mo ṣe, mo bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ pé Ní gbangba, pé ẹ tiẹ̀ jọ nítorí Ọlọ́run, ẹ tiẹ̀ gbọ́ nǹkan tí mo tiẹ̀ tiẹ̀ Síbẹ̀.
ní gbangba. tí mo kọ síbẹ̀.
Ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti olóògbé Gbẹ́ngà Adébóyè, Ọlọ́run ṣáà connect mi mọ́ àwọn kan. Gbẹ́ngà Adébóyè ló fà mí lé Galaxy Music lọ́wọ́ pé lọ ta iṣẹ́ arábìnrin, tó bá ti ta, tó bá ti ta, tó bá ti ta. Wọ́n ṣàṣe sọ lọ́jọ́ yẹn ni, and ibẹ̀ ni mo ti kọ "Àìlówó lọ́wọ́ ò ní kí n máa máa yín bábá". So bí eré bí àwàdà, orin yẹn pẹ̀lú ìrànlọ́wọ́ Radio Lagos and all those stuff, àdúpẹ́.
Ó já náà, ó já gbangba, ayé gbà á. Nígbà tí orúkọ yẹn wá dé, tí iyì yẹn dé, báwo lẹ ṣe transition jẹmọ ẹ̀yin tó ń bẹ àwọn èèyàn tẹ́lẹ̀, níṣẹ́ orúkọ ti dé, yìí ti dé, táwọn èèyàn yẹn padà wá bẹ̀yìn pé ó dá wá ṣiṣẹ́ fún wa?
Ẹ mo máa ń sọ fún àwọn èèyàn pé ìgbà ń yí, ọjọ́ ń yí ni. Gbogbo àwọn tí a jọ ń sọ yẹn gan nísìnyí, kò sí anybody tó máa ẹnìkan ọ̀rẹ́ nìkan mọ́. Kì í ṣe pé bóyá pé àjà o, because ayé ti dáyé digital gan, pé èmi kò rẹ́ yà tètè gbé ọjà fẹ́ anybody, torí ibi tí mo wà yìí sì mo ń bá yín sọ̀rọ̀, èmi pawó lọ nìyẹn. Ọ̀rẹ́ wò mí lè yẹ owó gan wọlé torí. So nígbà tí èèyàn bá rí mi lórí program eléyìí sí, ah, ẹni yìí eléyìí ni mo mọ, á gbé set agogo mi, anything tó bá ṣe síbẹ̀, owó ló jẹ́ fẹ́mi. So ẹni tí ò bá mọ owó ààrẹ láti máa wá àwọn èèyàn kan pé kínní ibi tí mo ti jìyà aṣẹ́ yẹn dé sìn, táwọn èèyàn bá wà o pé àwọn fẹ́ kówó lé mi lórí o, is allowed, but Ọlọ́run ti mú mi jẹ́ kí n mọ bí market yẹn gan tó ṣe rí bẹ́ẹ̀ ni.
Tó tábà ní ká wò ó, látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, album mélòó, single mélòó, collaboration mélòó? Torí àwọn èèyàn tún wá sọ wípé ẹ̀yin olórin ẹ̀mí ẹ̀ sábà ṣe collaboration.
Wọ́n rí sọ.
Ọjà náà.
Wọ́n já náà because ìjọba àfẹ̀mí àfẹ̀mí pọ̀, and ìmọ̀ sọ fáwọn èèyàn pé tó bá di ń sọ pé kẹ́ni tó wà ní ẹ̀yìn ẹ̀ kó má dòkè, ìwọ gan níbi tó ń lọ, because ìyá àti bàbá wa nìkan ló lè gbàdúrà pé ká ju àwọn lọ. Tó bá rí pé ẹlòmíì ń ṣe irú òwò tó ń ṣe, ó lè fẹ́ mú ẹrù dání, but tó bá wà original, mo rò pé bóyá o ní láti bẹ̀rù fún anything. Kò sí má sọ fáwọn èèyàn pé tọ́lọ́run fi lè dúró tì mí ní before social media tí mo dẹ̀ ṣì wà dì sí. So bó bá ṣe, o ní láti wà original about yourself, so o ní láti wà intimidated by anybody. So nǹkan tó fà á ni wípé ẹ̀rù wípé ẹni tó ń bọ̀ yìí kó má gbàyè mi ni ò kì í jẹ́ kí àwọn èèyàn fẹ́ ṣe collaboration.
Má gbàyè, kó má overtake mi.
Èmi máa ń ṣe o, torí nǹkan tó máa múlẹ̀ máa yàtọ̀ sí tiẹ̀ o. So ìgbálẹ̀ ti wà, tó bá ti mú featuring ẹ̀ wá, á gbé kalẹ̀ ní àwẹ̀ ó ti lọ bá báyìí, kémi tún lọ bá ṣe lọ. So òun ló máa jẹ́ kí variety ló jẹ́ káyé dùn. So tó bá ti ń sọ pé nǹkan tẹ́ni yìí ni ò lè mú mọ́ títí ẹ, má sọ fáwọn èèyàn, ok, ẹ pè mí sí program àbí any show or anywhere tí other artist tó wà, má fẹ́ kó kọrin lójú mi, torí tẹ́mi náà bá kọrin lójú àwọn èèyàn kan, wọn ò ní rí mi wò. So why tẹ́fi máa lọ gbé mi pamọ́ pé, "Ah, star artist, yes."
Ló máa kọrin last.
No, jẹ́ kó kọrin lójú mi.
Ló wà bẹ́ẹ̀.
Nǹkan tó fẹ́ ṣe lójú mi gan, ó tún máa hard mọ́ mi, because ọgbọ́n ò pín sí ibì kan. But ní gospel field tí ó dàbí pé àwa yàn sí, ẹ̀rù má gbà yé mi ni ò kí ń jẹ́ kí many people fẹ́ ṣe collaboration pẹ̀lú àwọn èèyàn. Ẹ̀rí sọ ò tẹ́ bá sọ pé wọn kì í fẹ́ ṣe, but èmi máa ń ṣe o.
A jẹ́ pé from a place of confidence, ìgboyà lẹ fi ń sọ̀rọ̀ lórí àwọn ìrírí yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dáa, kí ni ìgboyà gangan ṣe nínú irú iṣẹ́ yìí? Kí la fi nílò ìgboyà gẹ́gẹ́ bí olórin ẹ̀mí?
Òun ni pé o gbọ́dọ̀ kọ́kọ́ mọ nǹkan tó gbà. If you are sure of what you are holding, o ò ní ní cause láti bẹ̀rù anybody. Mo dá gbogbo ògo padà fún Ọlọ́run. Mo ti kọrin níwájú millions of people, mo ti kọrin níwájú àwọn èèyàn táwọn èèyàn ń fi owó ńláńlá pè pé tó bá fún ẹlòmíì ní 10 million bẹ́ẹ̀, ó lè jẹ́ pé 500,000 lọ fún mi. Mo dẹ̀ máa gbọ́ etí Wọ́n padà san fẹ́ni yẹn, kò ní bother mi, because mo mọ̀ pé tọ́lọ́run bá sún mi débi 10 million yẹn, wọ́n máa fún mi.
Wọ́n padà san.
Mi ní tòtòrí ẹ̀ pé nítorí pé ẹ fẹ́ ní yìí 10 million, ẹ wá fún mi ní 500,000, mo máa perform jẹ́ tó gba 10 million yẹn lọ. Ẹ̀ ń gbọ́, wọn máa regret pé kí ló tà fi fún ẹni yìí ní 10 million yìí, so that ìjọ́ mi tẹ́ bá máa pè mí, wá sọ fún yín pé àìsà, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, 8 million ẹni kò ní lè ná.
ní
Máa ṣe gbogbo nǹkan tó yẹ pé tí n bá pe price yẹn next time, you won't say no. Ṣe get? So ìgboyà tá à ń sọ nípa ẹ̀, mo ti kọrin níbi tí àwọn bàbá Òbí, àwọn bàbá Sunny Adé tí wọ́n wà, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí olórí ńlá, tí àwọn bàbá yẹn bá lè ṣe tán, tó bá ṣe báyìí, torí àwa ń wò wọ́n, táwọn bá tún wá ṣe tán, tó bá tún pàtẹ́wọ́ fún ẹ, kò mọ̀ pé rí àánú gbà.
Wọ́n ti gbóríyìn fún ẹ, wọ́n ti fún ẹ lámì ẹ̀yẹ nìyẹn.
Ká ní pé mo wá ṣe pẹ̀lú ẹ̀rù pé àwọn tó jù mí lọ́wọ́ à ń bí yóò kíníkan kíníkan, kí n má ṣe dáadáa, wọ́n máa sọ kọ́kọ́ máa gbàdúrà fún ẹ náà nípa Ọlọ́run fọ̀nà hàn ẹ́ o.
Tó bá dẹ̀ ti sọ pé Ọlọ́run á fọ̀nà ẹ̀ dà ìpọ́nà tó wà yẹn tó gbóni lójú tí wọ́n gbóná tí ọ.
Kò
Arábìnrin ẹ, báwo ni mo ṣe fẹ́ pè ná, olórin ẹ̀mí nì gbajúgbajà, ẹni tá a mọ̀ dáadáa, bí ẹni tá a bí ìgbà tá a bá mọ $100, torí a lè máa sọ 1,000 mọ́, ó sì ó fi kéré gan. Esther Ìgbẹ́kẹ̀lé làgbà lálejò lẹ́nìí. Ẹ wá jẹ́ kí n lọ síbi energy nínú àwọn tí wọ́n ń kọrin, tí wọ́n jẹ́ olórin ẹ̀mí, àti rí pé oríṣiríṣi èèyàn pẹ̀lú oríṣiríṣi style, àmọ́ energy tí yín tẹ bá ń fara ṣiṣẹ́, bẹ ṣe ń fara ṣiṣẹ́ sí, ṣó ní tẹ fi ń tẹ ṣáwẹ̀ lẹ máa ń gbà sí, ṣó lórí oúnjẹ tẹ́ ń jẹ tẹ fi máa ń tó kọ́ tó bá ti dé báyìí, èèyàn máa rí tẹ máa fò báyìí, tẹ máa bounce bí bọ́ọ̀lù, èèyàn wò pé akílódé ìyá yìí jọ.
Àbí o.
Where does the energy come from?
Well, àjẹbí mi kò gbà mí ìgbà máa wà lórí state tí mo jẹun, because iṣẹ́ tá à ń ṣe gẹ́gẹ́ bí àwa ṣe mú àbílí pé kò ń ṣe iṣẹ́ ara bẹ́ẹ̀ yẹn. So ìgbà míì a máa gbàwẹ̀ lọ sí stage. Most time gan náà máa ń gbàwẹ̀ lọ sí stage ni. Àti pé ìgbà míì gan mo lè má ní appetite àti jẹun. Ibi tí mò ń lọ, show tí mò ń lọ yẹn, òun ni gbogbo focus mi tó wà. But the only thing tí mo mọ̀ pé máa ṣe ni pé I take a lot of liquid, bóyá omi àti Coke.
Wọ́n ti ẹ̀ sọ fún wa náà, drink water and mind your business. Tó tẹ́ bá ti mú mi kẹ́ lọ síbi business yìí.
Ó ti tán.
Lẹ́nu mọ́jọ́ 3 yìí, ibi ṣe normal láti bá yín. Ìbéèrè yẹn máa wà ní méjì nínú ẹyọ kan. Ta ló kọ́ fún yín? Ta ló bá yín list ẹ̀? Àti pé how long ló take yín láti ṣe research? Ẹ gbé wa débẹ̀ gan o.
Mo like ọ̀rọ̀ tẹ́ sọ yẹn nípa research, because àwọn èèyàn ń bi mí pé láì jẹ́ pé mo ta pàrágà rí àbí pé èmi gan fúnra mi mo ní plug kan níbì kan, Pé báwo mo ṣe mọ̀.
Bẹ́ẹ̀ bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù èèyàn.
Pé báwo mo ṣe mọ̀. Ìbẹ̀rẹ̀ ayé mi náà, ó kọ́kọ́ korò. Mi ò tètè mọ̀ pé màá padà di ọmọ tó ń sọ. Ibi tó bí mi sí, mi gbọ́dọ̀ má mọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Àánú ló gba, àánú Ọlọ́run ló gba irú àwa.
Ibo náà bí yín sí?
Ah, Àjẹgúnlẹ̀, mo ilé mọ́kóká àlàáfíà.
Amukoko.
Amukoko.
Bádíà.
Báwo mo ṣe ní máa ọkọ bẹ́ẹ̀?
Ìjọra.
So máa mọ ọkọ bẹ́ẹ̀ náà. So ibi tó dẹ̀ bí wa sí náà, church tí daddy tèmi tó ti ń pastor, kaná wà lẹ́yìn ẹ̀, ẹ̀yìn kaná ẹ̀dẹ̀ náà ti máa ń ṣe gbogbo àwọn kinní yẹn. So táwọn NDLEA bá ti dé, tó bá ti lé wọn, wọ́n máa sáré wá sínú ṣọ́ọ̀ṣì, wọ́n máa darapọ̀ mọ́ wa. Àwọn bá wọn ẹ̀kọ́ ìpé ijó wọn yàtọ̀, gbogbo kan wọn ló yàtọ̀, ṣé ẹ mọ̀? So ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó máa ń fa kinní yẹn gan kọ́ ló ń pa, ẹni tó ń fa sórí ló ń pa. So mummy tèmi dẹ̀ máa ń ta oúnjẹ. So tá bá ti wà òkè bẹ́ẹ̀, a máa jẹun lọ́dọ̀ mummy mi. So a máa di ọ̀rẹ́. So màá gbọ́, mo ń gbọ́ kí iye bí àìtí mi di táwa yóò bá mú, nítorí pé upbringing wa ni, kì í ṣe pé bí a pé àmọ́ gbogbo àwọn kìnìún ẹ̀dá bá kó sílẹ̀ sí, màá sọ fún mi pé nǹkan tẹ́lẹ̀ jẹ́ lélẹ̀, nǹkan tẹ́lẹ̀ jẹ́ lélẹ̀, because ẹ̀yìn kò ní ilé ọ̀dọ̀ wa wọ́n ti ń ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀.
Ní àwọn ọmọ wóbè ni.
Ẹ̀hẹ́n. So pé àwa ò kàn ṣe é torí pé a ṣe, nítorí pé a rí nǹkan tí kìnìún yẹn ń sọ wọ́n dà kò wù wá. So mummy mi dẹ̀ máa, mummy mi ò gba nonsense o. So wọ́n dẹ̀ ti fi ìbẹ̀rù Ọlọ́run yẹn sí wa lọ́kàn. Ìgbà tẹ́mi náà wá dàgbà, nínú ẹgbẹ́ mi tí mò ń kó káàkiri, àwọn ọmọkùnrin ló pọ̀ ń bẹ̀.
Gẹ́gẹ́ bẹ́yìn gan ṣe jẹ́ obìnrin nìkan tán bí.
Èmi náà dẹ̀ tún bóbìnrin. So gbogbo àwọn ọmọ mi náà ni wọ́n.
ọkùnrin
So mo máa ń deal pẹ̀lú ọkùnrin púpọ̀. So tí bá jókòó tì wọ́n, I hear a lot of things.
Torí ìgbà tẹ́ gbé wa, tí bá tiẹ̀ gbọ́ pé òkè àwọn tó ń fa fífà, àwọn tó ń mu mímu, gbàtẹ́ tún wọnú bẹ́ẹ̀tì, mo ní kí ni gbàgbé wà torí ọlọ́ láì fi ṣọ́ọ̀ṣọ́ọ̀bù sporty bet, láì máa gba bẹ́ẹ̀ Naija, kí ló dé tó direct tó gbé gbogbo?
Ẹ torí pé mi fúnra mi like sports. Ẹ tó bá yẹ pé mo fẹ́ ṣe nǹkan tó yẹ kó wọ̀ mí lára ni, kò sí nǹkan tí mo mọ̀ ń pa football, ṣe understand? So tàbálẹ̀ ti jókòó bẹ́ẹ̀ náà, tàbá ti ń sọ, ó tún wá nígbà kan tí mo lọ sí South Africa, so mo wá rá àwọn obìnrin tó ń fi owó délé kínní wọn gbé, wọ́n tún wá sọ fún mi pé kí n ṣe.
Ẹ máa tàkúrọ̀sọ.
Ibẹ̀ ni mo ti wá wò pé "Ah."
Ẹ̀yin ẹ fẹ́ dá mi padà sókòkò, àbí sórí mi, Ọlọ́run ní fún yín ṣe.
Kan tó ṣẹlẹ̀ nìyẹn. So ìgbà tí South Africa yẹn gangan ni mo ti wá, àwọn tó bá jára South Africa mọ nǹkan tí mo sọ yìí, anything betting, wọ́n máa ń mú wọn lọ́kàn gan. So ibẹ̀ ni mo ti wá gbọ́ gbogbo àwọn kinní wọ̀nyẹn. Ìgbà tí mo wá délé, mo wá pa àwọn guys, mo wá bí wọn.
Ìkìlẹ̀ fíò àwọn kan máa wò yín bíi pé kí ló ṣe, kí ni wọ́n máa ń tẹ́ láti drive out.
Àwọn oníṣẹ́ nọ́mà yẹn kẹ̀dẹ̀rẹ́, mo ti kọ́ láti 2009.
Really? Ọdún 5.
Mo ti kọ́ láti 2009.
Oh, 2009.
Yeah.
Ah, 2009, 2019, 10 years, 2000, that's 15 years.
Bẹ́ẹ̀, mo ti kọ́ láti bọ̀, kì í ṣe mo kọ́ lélẹ̀.
Èyí tẹ́ kọ́kọ́ kọ 2009.
Ẹ ní 2009 yẹn, mo kàn dárúkọ pé ṣe normal pé mo ń tẹnu mọ́, mo sọ tèmi pé kí ni benefit wọn, òòṣà tó lójú tí wọn ò lè rí. Mo sọ story Lásárù àti ọlọ́rọ̀, wípé ọlọ́rọ̀ yẹn kò ṣe normal ni kò ṣe rí ìjọba Ọlọ́run wọ̀. But nígbà tó wá di 2023, 2021 ni mo ti, lẹ́yìn COVID ni mo ti máa ń tà láti àti mo ti rí bí àwọn ọmọ, mo lọ sí rehabilitation center, àbí kí wọ́n pè kíní ẹ̀ náà, wọ́n rí pé kò sí seat, kò sí bed fún àwọn ọmọ tó ti yí lórí yẹn mọ́. Kíní ẹ̀kẹ̀dẹ̀rẹ̀, owó kékeré kọ́nà fi ń rà. Wọ́n rí pé àwọn ọmọ olówó gan ni mo ń bá ní Níbẹ̀.
ibẹ̀.
So kíní ẹ̀ ló wá fún mi ní pé ó ṣe kúkú jẹ́ kó mọ̀ pé kíní kò dáa, pé ṣe normal, máa fagbó mọ́, máa mutí mọ́, máa mu sìgá mọ́, máa ṣàgbèrè mọ́, olóṣó aristo ukọ̀ bàbá ńlá wẹ́wẹ́, gbogbo fẹnujá máa mú yẹn mọ́, gbogbo yàrá mọ́ kíté sẹ́nu ẹ̀bùsọ̀bò tó láwọn kan bẹ́ẹ̀.
Báwo ló ṣe rí lára yín gbà tẹ́ ń kọ sílẹ̀?
Torí mo mọ̀ pé at least kólórin tó gbórin jáde, ẹ máa kọ́.
Mo fún ọmọ kan ní suspension nínú band mi torí pé mo ní pé kó lọ ṣe research wa tí kò tètè dáhùn.
Really?
Because tèmi bá lọ one,
Ọ̀tọ̀ ní nǹkan táyé máa pè é.
So mo wá yan iṣẹ́ yẹn fún ó máa ń rò pé bí ayé làwọn fi tá bá ti wà nínú mọ́tò, a máa sọ nǹkan tí mo rẹ́ ń jẹta ẹ̀, ṣé o ti lọ ṣe kíníkan kíníkan. So ohun tí ìgbà tèmi fúnra mi náà tí mo wá rí, because tó bá ní kò defend nǹkan tó ń ṣe, ṣó mo wá ṣẹ̀ṣẹ̀ wá lọ, mo rí eléyìí ló ń jẹ́ colos, eléyìí ló ń jẹ́, so I know them all.
Torí mo wò pé láì lọ shrine, torí tó bá pẹ́ sọ pé research ní shrine lẹ ti ṣe, mo máa sọ pé in fact, number one, number one. Nǹkan tẹ́ máa dárúkọ nínú orin yẹn, tí máa ka item yẹn ní méní méjì mẹ́ta lé ní 30.
Bẹ́ẹ̀ni.
Látòrí hook up, àrísẹ́, ẹmu àwọn oníbàbá ńlá wẹ́wẹ́, ẹmu wọ mímu ẹmu. But lẹ́yìn orin yẹn, lẹ́yìn ìmísí yẹn, kí làwọn nǹkan àyípadà tẹ́ rí?
Ah, mo ṣe wà yìí, àfi tí bá sọ pé mi jáde lókun, torí láti on the 1 oṣù sí on the 31, kò síjọ́ tí mo fi máa wà lé. Ẹlòmíì máa sọ pé àlùjọ yìnyẹn ni mo fẹ́ gbọ́. Ẹlòmíì máa sọ pé mo fẹ́ ṣèsọjí, mo fẹ́ kẹ́kọ̀ọ́ ṣe normal, because ẹ̀rí tó tẹ̀lé ṣe normal ó bà èmi fúnra mi lẹ́rù, because èmi kọ̀ rò pé bí normal normal, èmi kọ̀ Bó ṣe mo kàn fi ṣe bí freestyling ni.
kọrin tí bọ́lọ̀ ṣe fún yín ní
Ṣe understand? It's not a serious album. Mo kàn fi ṣe freestyling.
Ẹni bá fi ṣe fi ṣàwàdà pé ẹ jẹ́ ká máa
Mo kàn fi ṣe freestyling pé má ṣe yẹn mọ́, má ṣe yẹn mọ́, má ṣe yẹn mọ́. Now ó wá jẹ́ nǹkan tí mo gbé dání. Wọ́n máa pè mí sí àjọyọ̀ pé wọ́n ń ṣe ìdúpẹ́, màmá ò pé àkó ń ṣe ibi tó yẹ kí n ti kọ Ṣe normal lélẹ̀ pé orin ọpẹ́.
Ṣe normal.
Ah, ọlọ́pẹ́ màmá wò mí pé ṣé lè gbádùn ṣá.
Àní kí la torí tiẹ̀, kí la torí èdè ogun ẹ wá?
Màá bí wọ́n máa wojú ọlọ́pẹ́ pé
Ìfẹ́ mi ti ṣé
ṣé mi nǹkan ní dáadáa ni ṣe normal mímí.
Ẹ má kó bá mi ẹjọ́.
You don't get it. Màmá pé ẹni pé ẹ̀ ń ṣe 50, ó mú mi wà láyé ló yẹ ká kọ.
Ìyá ìgbọràn jẹ́ olúwo ṣe olúwo, mo dúpẹ́ o. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní tí kò ti pa wọ́n o.
Wọ́n ti wá jójó yẹn tán, wọ́n máa wò pé à ẹ ẹni tó bá invite woman yóò sọ pé torí ṣe normal la ṣe ní
Kẹwàá.
Tí bá ti wá kọ́ tán, wá dàbí pé nǹkan tí wọ́n fẹ́ gbọ́ ni wọ́n ṣe máa wá hug mi. Ẹlòmíì gan máa tí bá wà lórí ọ̀tá àgbà mi, ẹlòmíì fi pé ah, inú church. Mo ní ṣé ó wà ní church? Wọ́n ní kó wà mú close ni.
Àbí yìí tó ti mú kó tó dé church gan kọ́?
Ṣé rí testimony tí mo ní nínú church, ó pọ̀ ju títa lọ. Títa gbà wọ́n máa ṣe tán, ẹlòmíì máa ṣe tán báyìí, ó máa kókò lóṣù wá bá mi pé ta ló sọ fún yín pé mo kó wá church?
Really?
Gbọ́ ọba mímọ́. Wọ́n máa ní èmi kàn ń kọrin tèmi ni.
bọ́lá ṣe fún Mi.
Màá tún lọ sí àwọn ìsọjí ìta gbangba, ẹlòmíì máa sunkún pé n ò fẹ́ ṣe kínní, mo help mi. Màá ní Ọlọ́run nìkan ló máa help ẹ, pé bó ti ṣe sọ yẹn, bó ti ṣe ní ìpinnu yẹn, ò tún ṣe mọ́. So ṣe normal ti fún mi ní ògo tí èmi gan fúnra mi gan tí mi lérò. Mi ì lè ṣe bó ṣe wù mí mọ́, torí èmi gan gbọ́dọ̀ ṣe normal.
Ah, ẹ gbọ́dọ̀ wà lórí ìlà, because nọ́mbà ti pàdé ibẹ̀, mọ́mí iṣẹ́ ìṣe normal ni. Tí ẹ̀rí jẹ́ máa wọ pé Esther ṣe normal, Esther ṣe normal, má bínú, ṣe normal.
Ẹ̀wọ̀n pé èmi fúnra mi tèmi wà bẹ́ẹ̀, you have to pick yours, torí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run. Ó lè jẹ́ freestyling. Mo sọ ní, mo tún sọ láwọn àbíkan wọn ní ẹlòmíì, ohun nǹkan tí mo sọ ẹ̀ kò kí ń ṣe, àmọ́ máa ń ṣàbòsí.
Lóòótọ́, mo rí yẹn gbọ́.
Yes.
Ó ṣe lára.
Ó ṣe lára. So gbogbo nǹkan bẹ́ẹ̀ ló máa fi adjust pé nǹkan tí mo sọ yìí, wọ́n máa gbọ́dọ̀ rí kà lára mi. Mo dẹ̀ máa ń bẹ àwọn tó ń bá mi ṣiṣẹ́. In fact, tó bá jókòó pẹ̀lú àwọn èèyàn, wọ́n ní Jésù jókòó pẹ̀lú ẹlẹ́ṣẹ̀. Yes, wọ́n sọ wọn pé ṣe normal is not for only church. I go to ambience, I go to àwọn lounge, I play there. Ibi tó ti fẹ́ gbọ́ nìyẹn náà.
Ibi tó ti wúlò
Ibi tó ti wúlò nìyẹn náà. Ẹ tí wọ́n mọ̀ nǹkan tó fọ́ ni, wọ́n máa mú nǹkan ẹ ló tún lójú ìná tí mo máa sọ fún mi pé kí n kọ́.
Gidi gangan, because Ntẹ́ ń ṣe tá a ṣe ní kẹ́ ṣe normal lé lórí.
Wọ́n tún mọ sọ pé kí n kọ́ kinní yẹn pé mò ń gbé àwọn débẹ̀ pé àwọn nǹkan míì gan táwọn ò mọ̀, èmi jẹ́ kí àwọn mọ̀. Mo ní ṣé wọ́n fẹ́ lọ try ẹ̀ pé o mọ̀ ni? Á ní rárá. Ó ní èmi ní sọ fún pé táyà àtọ̀run bá ń kọjá lọ láòdù o, òun ò ní fílẹ̀ àbọ̀ òun ò ní mú bàbá.
Ogun máa jà o.
Ṣé mo orúkọ bẹ́ẹ̀? Ó tún wọn máa sọ difference tó wà mẹ́ta eléyìí, ìgbà tí mo mú bóyá ṣe mí lélẹ̀ eléyìí, èmi dẹ̀ fi ń kọ́ oríṣiríṣi
ẹ̀kọ́ láti mọ̀.
Ibẹ̀ lè wọ́n ti máa sọ fún ẹ pé ìránṣẹ́ Ọlọ́run wà wájú ẹ ní kò má ṣe bẹ́ẹ̀ mọ́, ìwọ tó sọ pé ó máa ṣe, ó máa ní quiet time.
Tó máa pe àrò àtọ̀dọ̀fin.
Ó máa ní quiet time pé mo dẹ̀ encounter woman kan tó ní kinní tí mò ń ṣe. Nígbà tí kinní yẹn bá ń ṣiṣẹ́ níkùn wọn, àwọn náà mú bó ṣe ń ṣe wọn, wọn lè sọ fún àwọn. Ẹ lọ wo hospitals, ọmọ 25 years tí ní renal failure.
Lóòótọ́ ni.
23 years, bẹ́ẹ̀ ni.
20, diabetes.
Mo ti rí eléyìí tó jẹ́ pé tẹ́ bá ń bá sọ̀rọ̀ báyìí, kò rántí orúkọ ara ẹ̀ mọ́, a máa sùn lórí ìdúró.
Ti gbé pọ̀pọ̀.
Báwo lẹ ṣe mọ̀?
Ó ti gbé pọ̀pọ̀, ọjà ti jẹ́. Ó lọ ṣàánú ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé bí ọ̀rọ̀ Yorùbá.
Ṣé mọ̀, nígbà tí mo kọ́kọ́ kọrin yẹn, táwọn èèyàn castigate mi pé irú orin wo ni eléyìí kọ yìí, mo ní mi ì ní sọ pé kọ́lọ́run ọba kó fi kékeré dán ọmọ ẹ wò ló fi máa mọ rírì nǹkan tí mò ń sọ yìí, pé ó yẹ kí gbogbo wa jọ join hand together pé the environment now, nǹkan táwọn ọmọ wa ń face.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín kọ́ ló ṣáà máa ṣàlàyé tó ráwọn ọmọ yìí gan.
Ah.
Kódà, gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ọmọ Ìfọ̀n, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, oúnjẹ wo ni à ń jẹ ní ìlú yín?
Iyán náà ni.
Iyán ni.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọbẹ̀ òwú.
Ọbẹ̀ òwú. Kí lórúkọ ọba tó wà ní Ìfọ̀n?
Ọba wa ti wàjà àti Ìjẹ̀bú àǹsẹ̀.
Kí ni wọ́n ń pe orúkọ àkọ́rí adé wọn?
I don't know.
Kò ń ṣe Olú Fọ́n ti Fọ́n?
Kò sọ̀rọ̀ pé ọba wa ní fún ah.
Ẹ mọ̀lé ijó ilẹ̀ délé last.
Èmi kí ló kọ lóra?
Kí ló dé?
No ma, we are born in Lagos now.
Ó dáa. Ọba wà lẹ́kọ̀ọ́, kí làwọn á ń pe ọba Èkó?
Akíolú náà.
Kí ni àkòrí wọn tán bá tiẹ̀ máa pè wọ́n pé ọba Akíolú o, kí ló fi ń pè wọ́n?
Ọba Èkó, ọba Èkó, ará Èkó, amúrẹ́ àjọṣe wa má bàjẹ́.
Elékòó ti ìlú Èkó.
Ẹ ṣé tòótọ́?
Elékòó ló ń lò.
Honestly, mo mọ̀.
Elékòó ló ń lò. Ṣé mọ tàbẹ́òkúta?
Àwọn bá pọ̀ l'Abẹ́òkúta náà.
Tàbẹ́òkúta tẹ̀ gbá.
Mo mọ Aláké.
Gbìyànjú.
Ọ̀ṣìlẹ̀.
Ẹ gbìyànjú. Ọba tó wà ní Ìjẹ̀bú ńkọ́?
Àkárìgbò àbíwò.
Ah, Rẹ́mọ làkárìgbò.
Àwùjalẹ̀.
Àwùjalẹ̀. Ọjà ọba wà ní Ọ̀fà.
Ọlọ́fà kọ́ ẹ̀.
Ah, ẹ try o. Tábánikà wa lọ sí Ògbómọ̀ṣọ́ ńkọ́?
Ṣọ̀ún.
Ṣọ ẹ wàá mọ̀, mo ti fún yín lásàlẹ̀ mi ì ní sọ fún yín. Tí n bá máa fi message yín, mo máa ṣe fídíò pọ̀ pẹ̀lú yín pé ṣé ẹ ti mọ bá a lu yín o.
Olúfọ́n náà ló máa jẹ́ náà. Olúfọ́n.
Olúfọ́n ti ìlú Ifọ̀n.
Bẹ́ẹ̀ni, yeah, ló máa jẹ́.
Final answer, phone a friend.
Olúfọ́n, Olúfọ́n.
Ṣe normal. Màá wá fún yín ní eléyìí gẹ́gẹ́ bí bonus. Màá jẹ́ kí gbogbo àwọn ọmọ Ifọ̀n kí wọ́n sọ fún yín ní comment section tá bá ti post iṣẹ́ yìí sórí YouTube. Ẹ bá mi rán àǹtí Esther létí o pé nílùú wa o, bó ṣe ń lọ rè. Mo mọ̀ pé àwọn náà débẹ̀, wọ́n á kà, wọ́n lè má lè reply.
Is Olúfọ́n, is Olúfọ́n.
Is Olúfọ́n, final answer.
Is Olúfọ́n.
Phone a friend.
Is Olúfọ́n.
50-50. Ó dẹ̀ ẹ̀yin ọmọ fọ́n, over to you. Ẹ àlejò mi ṣì wà ń kalẹ̀. Ṣẹ́yìn ṣe normal? A ní kẹ́ ẹ jókòó, kẹ́ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdí yín lé nǹkan, kẹ́ ṣe normal, kẹ́ everybody kẹ́ people should do normal o, because wọ́n wá normal la wà yìí o, torí àti ṣe abnormalities ó ti pọ̀ jù, ó wá affect wa. Àmọ́ kí n bi yín, ṣé ẹ ní èrò pé bóyá tó bá yá, ẹ máa darapọ̀ mọ́ àwọn agbófinró àbí àwọn tó NDLEA tó ń wà àsíá tó ń ṣe ààbò lórí àmójútó oògùn olóró bẹ́yẹn? Ṣé ẹ máa bá wọn ṣe collaboration, bóyá kíṣẹ́ yìí náà, irú àwọn north, lóòótọ́ ayélujára ti jẹ́ ká mọ̀ o, but láti tún gbé campaign yẹn travel kúrò lẹ́kọ̀ọ́, kúrò ní South West ní bíbáyìí, láti gbé lọ sókè ọ̀yà lọ́hùn?
Ẹ ṣe, ẹ kàn jẹ́ pé irú ibi tí a bára wa ni Ọlọ́run dẹ̀ máa, Ọlọ́run ti dá sí ọ̀rọ̀ Nàìjíríà, á túbọ̀ dá sí i.
Àmín.
Nǹkan tí Ọlọ́run gbélé mi lọ́wọ́ yìí, tó bá jẹ́ pé ní ìlú bòmíì ni, by now ó ti máa ní àwọn àyè tí wọ́n máa fi mí sí.
Ẹ tiẹ̀ ti dà ambassador.
Ṣùgbọ́n Mi ò ṣe nítorí pé mo fi du ipò àbí torí nǹkan kan. Mo kọ̀ wò pé àwọn tó wà ní abẹ́ àsíá à ń lòdì sí oògùn olóró, bí wọn bá pè mí fún anything, ìwọ̀nba ìtẹ̀mí náà ṣe yẹn náà máa máa ṣe, torí pé àmọ́ ibi tí àwọn ọmọ tiwa náà tó máa gbé tó dẹ̀ máa tẹ̀dó sí. Ṣùgbọ́n àgọ́ NDLEA àti àwọn NAFDAC and all the stuff, mi ì bẹ̀bẹ̀ fún ipò, ṣùgbọ́n nǹkan tó bá rò pé ó lẹ́tọ̀ọ́ láti ṣe, tó bá invite me to be part of them, I will be glad to be.
Ẹ tẹ́wọ́ gbà wọ́n. Ó dá, jẹ́ ká padà sẹ́nu iṣẹ́. Lẹ́nu mọ́jọ́ mẹ́ta ìyá rí wípé ọ̀dọ́mọdébìnrin kan ní ẹ̀ka gospel wọ́n papòdà, kí Ọlọ́run bá wa fọ̀run kẹ́ Àdùkẹ́ Gold. A wá rí i pé ẹ̀yin ni ẹ̀túfọ̀ yẹn. Báwo ló ṣe rí lára yín?
Èmi kọ́ ni mo tún fọ̀ pé Àdùkẹ́ Gold kú o.
Ó dà, orí péèjì làwọn èèyàn ti mú jù, bóyá ẹ̀yin náà rí post ẹ̀, but ọ̀dọ̀ yín lọ́yìn ó dà pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti wá rí. Ẹ jẹ́ ń lò bẹ́ẹ̀.
Kọ́lọ́run fún wa ní ògo àjẹdálẹ́.
Àmín.
Kọ́lọ́run dẹ̀ fọ̀run kẹ́ ẹni tí ó ti lọ. Nígbà tí àwọn èèyàn attribute ẹ̀ sí mi pé èmi ni mo tún fọ̀ ẹ̀, I was like, wọ́n ti gbé látàrọ̀, èmi lọ kọrin ní ìkórè, mi ì mọ anything. Mo wọlé kí n sùn gẹ́gẹ́ bí èèyàn ṣe máa sùn náà. Mo ní ṣáájú láyé ìgbà kan tí mo wá fẹ́ sùn, a máa sọ pé "In Jesus name", kìnnìkan kìnnìkan, but èèyàn mélòó ló lè sọ pé àdúrà lòún gbà láṣẹ nísìn tí ì ṣe fóònù ló gbé?
Ibẹ̀ lèyàn á ti kí good morning, ibẹ̀ lèyàn á tún kí good
Tó bá tún jí láàárọ̀, àjẹwà fóònù mi dá, wàá ti mú fóònù tó kó tó sọ pé "Good morning Jesus."
Good morning Lord.
Ní ilé sọ ẹlòmíì, ó máa ń ṣe èmi ò, torí mi ń tanra mi, mi kì í pera mi nìkan tí mi ò jẹ́. Tí n bá fẹ́ sùn, mo mọ̀ pé most time my phone is like this. Ibẹ̀ ni mo rí pé àmọ́ ní irú eré wo ni ẹni yìí tó ń ṣe yìí báyìí, torí Àdùkẹ́ òun ṣe ẹni tí mo lè rokú sí ní 100 years time. Ah, ẹni tí mo rí tó post ẹ̀, mi ò bẹ̀ sí Nàìjíríà. Mo ṣe pè nìyẹn pé ń gbọ́ kí ló ṣẹlẹ̀. Wọ́n ló ti ṣẹlẹ̀ láti ìrọ̀lẹ́. Báwo ni mi ṣe wá gbọ́? Báwo mi ì lè sùn? Ṣé kí wá ṣe bíi pé mi ò gbọ́ ni mo ṣe post ẹ̀. Ó dẹ̀ ṣe di pé everybody sọ pé tí àwọn èèyàn bá ti kú Nàìjíríà o, Esther ló máa ń gbé wọn síta o. Wọ́n ní, òkú sunkún òkú ni.
Àkàṣọ lórí ń sunkún ara wọn.
Tomorrow is not promise. Ǹjẹ́ tèmi náà bá lọ, ẹnìkan ló máa gbé mi síta. So má rò pé bí wọ́n torí pé mo gbé èèyàn kan síta mo fi yọ ọ́ àbí anything. Èèyàn tí ajá inú ilé ẹ̀kú gan mọ́ lára kábọ̀ nítorí ẹni tó jẹ́ ọmọ sí èèyàn. So bó ṣe rí nìyẹn.
Gbogbo dragging yẹn, báwo ló ṣe wá rí lára yín?
Ọ mi ò gbọ́ wọn kan.
Àṣàkẹ́.
Ọlọ́run.
Wọ́n ti gé yín létí lọ.
Torí pé tí Jésù bá gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ ń gbà ẹ̀ ní kò ní kù. Wọ́n ló sọ pé, wọ́n ló sọ pé, wọ́n ló sọ pé, wọ́n ló sọ pé it's born to happen. Tó bá wà relevant, you be the topic now.
Mo wo interview Evangelist Tọ́pẹ́ Àlàbí kan, wọ́n dẹ̀ sọ categorically pé wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé kò sí fẹ́ nínú gospel music industry. Ṣẹ́yìn náà tẹ̀lé lánàá yẹn, àti pé kí lẹ feel kó lè máa ṣẹlẹ̀?
Ìlú láyé náà, ó bá kọjú sẹ́nìkan, ó máa kẹ̀yìn sẹ́nìkan. Bóyá ní side ọ̀dọ̀ tí wọ́n rí i pé kò sí ìfẹ́, because èmi, I'm a freelance. I don't mo elédìí láàárọ̀ làkẹ́rí mi pẹ̀lú Alhaji Pasuma, ẹ lè rí mi pẹ̀lú Àyìndé lọ́la, ẹ lè rí mi pẹ̀lú Papa lọ́la. I believe music is broad. I'm a born musician. Ṣé ìyàtọ̀ wà láàrin musician and a singer? I'm a musician. I'm not a singer. A musician can withstand any weather. A singer one, ah, kò sí èsì bí yìí ni. Oh, sorry for máa mú mi. Mi kò kọ́ra. You understand? People that loves my music follow me for who I am. I don't act under any pretense. So tó bá sọ pé ìfẹ́ wa, ó lè ní àwọn kankan táwọn ti rí gẹ́gẹ́ bí àgbàlagbà tí wọ́n fi sọ bẹ́ẹ̀. But to me, Àwọn tó ń kọrin gospel tó jẹ́ olóyìnbó brand ni wọ́n, definitely wọ́n máa ní báwọn ṣe máa operate lọ́dọ̀ tiwọn. Àwọn tàdé ń kọ Yorùbá pattern of it náà, ó máa ní bá ṣe máa operate, but the basic thing ni pé ìjọba àfẹ̀mí lèmi kàn rí pé.
Tábà ní ká wá wò lákòótán, gẹ́gẹ́ bí single mother, ìyá tó ń dá tọ́ ọmọ, kí lẹ̀yin lè fi gba àwọn èèyàn níyànjú àbí nímọ̀ràn, àwọn tó máa ń bu ẹnu àtẹ́ lu single mother pé lónìí wọn ò lè tọ́mọ, single mother kò sí bàbá, ẹ̀dẹ̀ ń ṣódà, ẹ̀dẹ̀ ń kárí ẹ̀, kí ni nǹkan tẹ́lẹ̀ sọ fún wa? Àmọ́ mo mọ̀ pé ìpèníjà máa wà lóòótọ́, bóyá lè yan díẹ̀ nínú ìpèníjà fún wa àti bẹ́ẹ̀ ṣe lè gbà wọ́n nímọ̀ràn pé tó bá ti wá dé bá ẹ o, bó ṣe lè rìn rèé.
Well, bí Ọlọ́run ṣe dá ọkùnrin ló dá obìnrin, tó ní kálukú ní ààyè tiẹ̀. Mo máa ń sọ fáwọn èèyàn pé gbogbo àwọn tó wà nínú ilé ọkọ náà kọ́ ni ọkọ kọ fún, because ọkùnrin náà ní bùkátà títí ẹ̀ náà wọ́n tó fi máa wò pé tí ọkọ mi ò bá ṣe nǹkan báyìí, mi ì lè jẹ́ nǹkan báyìí. Ọlọ́run tó dá wa ní takọtabo náà jẹ́ fẹ́ ká jẹ́ olùrànlọ́wọ́ fún ara wa ni. Tó bá dẹ̀ ti wá rí i pé ó lè ò rí mú láti ní ibùjókòó, wàá change gear ẹ̀ sí another thing. Ìrìn àjò yẹn, tó bá tètè bẹ̀rẹ̀, tó bá tètè múra sí i, wàá rí ìtàn rere pa. Ṣe rí àwọn tó máa ń dé bá lójijì yẹn, àwọn ni wọ́n máa ń find it so difficult. Bóyá o ti bẹ̀rẹ̀ láti bíi ìgbà tó ti wà lọ́mọ bíi 25 years, tó ti wọ 50 years, ah ah, ó yẹ kó lè rí ìtàn kan.
Èèyàn tiẹ̀ lè kọ̀wé lé lórí.
Ṣe ti understand? Ìpèníjà tó wà bẹ́ẹ̀ ni pé ìgbà míì tó bá nídìí, tó bá nílò kéèyàn kan dúró bíi bàbá fún àwọn ọmọ ẹ̀, o lè má rí bọ̀. Ìwọ tó ti dìyà, tó ti di bàbá, o ti mọ irú ìgbésẹ̀ tó máa gbé. And Ọlọ́run dẹ̀ máa mọ̀ọ́mọ̀ tún ṣàánú fún àwọn obìnrin tí wọ́n bá dá ọmọ tọ́ bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé wọ́n tọ́ pẹ̀lú pé ẹ máa gbọ́ ọ, tó bá fi ayọ̀kayọ̀ kó ní ọkọ ẹ̀, ibi ìyá ló máa padà sí bọ̀. Tó bá jẹ́ pé kì í kò sí àdùn fún ẹ ní àárọ̀ títí di alẹ́, ló dẹ̀ wò pé ó lè la ẹ̀mí lọ, ló fi kúrò, wàá rí àánú gbà. Ju gbogbo ẹ̀ lọ ni pé àtẹ́lẹwọ́ ẹni kì í tán ni jẹ, àti pé kò sẹ́ni tó ń ṣọ̀lẹ tó ń mókè o. Bí mo ṣe wà yìí, kí ọ̀tá mi máa kú lọ, I still want to work, because mo mọ̀ wípé agboolé billionaire ò tí ì kún, torí pé mi tí ì débẹ̀. Ó dijọ́ tí n bá wọ bẹ̀ kan tó mọ̀ pé so àwọn billionaire ọ̀dẹ̀ ní sílẹ̀kùnlẹ̀ fọlọ́sì.
Ìjọba àwọn ti dàfagbára wọ̀ ní.
Wọ́n ní olówó ń ṣọ̀rẹ́ olówó, and kó tó di pé ó máa di olówó, you work for it, torí àṣekún lọ́la. Tó bá dẹ̀ ṣe rí pé, tó bá ṣe rí pé òun ga sí, làwọn náà máa ṣe sílẹ̀kùn fún ẹ, torí ijọ́ tí ẹni tó bá ti jẹ́ ẹni tí ò tó wọn kan bá ti wọbẹ̀, ó lè dabẹ̀ rú, torí tí ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀,
Abàlú jẹ́, ẹrú bá dán wò.
Bẹ́ẹ̀ ni. So wípé ó máa ń jẹ́ nǹkan tó máa ń ká èmi lára pé nǹkan mi pé torí pé òun àwọn ọmọ òun ò ní bàbá láyé, àwọn ọmọ òun ṣe bàjẹ́.
Ènìyàn ló kọ̀.
Àánú Ọlọ́run wà fún raising ọmọ. Àwọn kò máa ń rí àánú gbà tẹ́ pé ó ní bàbá, ò kò ní bàbá, àwọn ọmọ yẹn máa yàn wọ́n á yanjú.
Torí ẹni tọkọ ẹ̀ gan kú kọ́.
Now tell me, wá sọ fún pé nítorí pé ẹ daddy wa o, wọn ò sanwó school àwọn ọmọ ẹ làwọn ọmọ ẹ ṣe wá rí bẹ́ẹ̀. Mo mọ nǹkan tí ìyá mi àti bàbá mi tí wọ́n ṣe káwa tó débi tá a dé. Tó bá ní ṣe pẹ̀lú pé kó o fi ebi panú káwọn ọmọ ẹ lè ṣoríire, abiyamọ gidi á máa ṣe bẹ́ẹ̀. Àìmọye èmi tí mo wà ní ìgbà yìí lẹ́yìn ó dojú pé mo débi tí mo wà, mo máa ń jí lọ síbi tó ti máa ń ṣa aṣọ ní Kàtàngúà ni, torí pé mi ìfẹ́ káwọn èèyàn mọ̀ pé èmi nìkan náà ni. Màá wá mú first grade yẹn, màá ti wọ́n Omo sí láyé ìgbà yẹn, Omo Super Blue, Omo làwọn lò gba ẹ̀kọ́ tí sí eré ẹ̀ gbà yẹn la máa wọ́n sí, àwọn àtètè àṣà káwọn èèyàn tó jí.
Wọ́n ti gbá yọ̀ lé báyìí, àwa àwọn canvas yẹn, ìtú okùn ẹ̀ sì mọ́ dáadáa, wọn lè mọ̀ pé àwọn èèyàn ṣọmọ Yankee.
Ọgbọ́n ni.
Ọgbọ́n ni, ṣùgbọ́n lẹ́yìn ìsìn tí wọ́n pé wọ́n fẹ́ wọ bàtà 1 million.
Agbára ti gbé e. Ó dà, ẹ jẹ́ kí n wá sọ̀rọ̀ kankan tẹ eléyìí ni màá fi ká ẹsẹ̀ tó yẹn lẹ̀. Ó dà pé olórin kan tọ́lọ̀ máa bá mi fún yín ní inspiration fún, torí pé tá a bá wo Christendom, pàápàá jùlọ bí a ṣe máa ń nàka àbùkù sí ẹni tó bá jẹ́ kó ń dá ọmọ tọ́, yálà lọ́kùnrin àbí lóbìnrin, àwọn ọkùnrin kan náà dá ọmọ tọ́, táwọn obìnrin á da ọmọ lẹ̀ fún wọn pé máa ran.
Bẹ́ẹ̀ni o.
Tá a bá wo irú ikú tó pa woman Osinachi tó kọ orin Osi, "You are the living God", ìgbà tó kú tó làwọn ẹ̀ṣẹ̀ tó wá sọ pé chọ́ọ̀chì gan dákú tó ṣẹlẹ̀, torí ìyá yẹn sọ pé tóun ò bá sí ilé ọkọ nínú kan náà interview, wọn ń pè òun síṣẹ́, wọn ń pè òun kó wá kọrin.
Ẹ ìgbà tí ó kú tán ni mo rò pé àkálódẹ̀ tí wọn ni kò bá ti béèrè lọ́wọ́ irú àwa yìí.
Òun la ṣe ní láti gbé irú yín wá sórí ètò láti sọ pé aṣọ ń bo ọ̀pọ̀lọpọ̀ nǹkan o.
Àbùkù tí ojú mi ti rí, Ọlọ́run ló fi ògo pa ẹ̀gàn rẹ̀. Mo ti máa ń wà ní abẹ́ administration àwọn tó jẹ́ pé wọ́n ní ibùjókòó. Ìgbékalẹ̀ ọ̀rọ̀ wọn gan, tí mi ìbá jẹ́ni tó strong, ó yẹ kí n délé, kí n kàn mú sniper, kí n délé, kó dẹ̀ tán síbẹ̀ kọ́kàn gbọ́
pé ọkọ̀ wà ká jẹ́jẹ́ lọ ń tiẹ̀ ni.
Because the way tó máa fi gbé ọkọ wọn kalẹ̀ fún ẹ gan, wàá máa wò pé ah, orí tiẹ̀ ṣe wá burú láàrin ọpọlọ báyìí. Nǹkan tí ẹlòmíín sá fún nìyẹn. Tí àwọn olórí ìjọ míì bá dẹ̀ fẹ́ pè wá sí ìjọ wọn, wọ́n ní kó lọ wo biography ẹ̀, ṣé ó wà nílé ọkọ?
Kí nìyẹn ní ṣe?
Tó bá ti lè sọ wípé kò sí nílé ọkọ báyìí, ah, she cannot minister on our altar.
On our pulpit.
She cannot minister on our altar. She cannot minister on our altar. Ẹni tí ẹ kọ àkọsílẹ̀ pé ó bímọ, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé a ti ní ìrìn àjò, kò ní dárìn. Kò ní dárìn, torí ọmọ kì í wọ̀ bọ́ lọ́rùn. Ẹ wò pé ṣé ayé ẹni yìí gan náà nídìí help ni? Ṣó nídìí ká súnmọ́, ká wò pé what is
wrong, kí ló ń ṣẹlẹ̀, bó ló ti wọ́?
Ẹ ti rí obìnrin tó jí ní ìgbésí ayé ẹ̀ tó pé mo ṣe ń lọ yìí o, tó máa fi dé 25 years, mi fẹ́ lọ́kọ mọ́? Possible? Kò possible, torí pé Ọlọ́run ti dá pé kí takọtabo kọjọ rìn. So tó bá dẹ̀ ti wá rí bẹ́ẹ̀, ìgbà yẹn gan náà need help jù, but ìgbà yẹn gan ni àwọn tó pera wọn ní Kristẹni yìí máa ń ta wọn nù. Nǹkan tí ojú tèmi yìí ti rí ní ìròpó náà ní interview tí mo lọ, tí wọ́n bẹ̀ mí kí I don't form it, kí wọ́n máa Jésù ló bá mi, mo dẹ̀ tún kọ́ mi ní abánigbẹ́rù dórí ló bá mi gbé o, kò ń ṣe ìmọ̀tẹ́lẹ̀ mi bọ̀, mo múṣẹ́ mi níṣẹ́. If you tẹ bá pè mí nísìn, àwọn gan ẹ má pè é, ibiṣẹ́ ló máa wà ní ìjẹ́ kí distraction. Ìgbà tó ti dùn mí sẹ́yìn, ó ti kọjá, torí wọ́n á gbé máìkì báyìí pé àwa ni Ọlọ́run fẹ́ràn jù nínú agbo rẹ̀, ó fún wa ní ọkọ, ó tún fún wa ní ọmọ. Wọ́n á sọ débi pé wàá rò pé, "Ah, Ọlọ́run, ó ṣe wá ṣètì mi."
Ó ṣe jẹ́ pé báyìí ló kọ́gùn sí mi.
Ṣùgbọ́n màá wá máa wò pé ohun tí mo ní pọ̀ ju ohun tí mi ò ní lọ.
Téèyàn ò bá lọ́kọ, àwọn nǹkan téèyàn tún ní kọ́.
Ohun tí mo ní pọ̀ ju ohun tí mi ò ní lọ. Mo ní àlàáfíà.
Àwọn ọmọ ń ṣe dáadáa, ẹ máa sáré dìgbàdìgbà tọ̀. Ó dáa, eléyìí ló sọ fún wa wípé gẹ́gẹ́ bí àwọn òjíṣẹ́ Ọlọ́run náà, ọ̀rọ̀ kì í tóbi títí ká slice ẹ̀ pẹ̀lú ọ̀bẹ, kẹ́yìn náà ṣe nọ́mà gbogbo àwọn ọ̀rọ̀.
Gbogbo àwọn obìnrin tí wọ́n wà single yẹn, kí àwọn ìránṣẹ́ Ọlọ́run máa take time láti check on them. They really need help.
Àwọn ọmọ mi jí o ṣe ń
They really need them because the way wọn kì í fi wọ́n sí ipò nínú ìjọ wọn, nítorí pé wọn ò ní adé lórí. Wọ́n dẹ̀ máa ní quality tó jẹ́ pé ẹni tó ní adé lórí yẹn tó kò ní, ṣùgbọ́n nítorí pé ẹ mọ ìlàkọjá ẹ̀ tó fi wà ní àyè tó wà. Wọ́n ní obìnrin ò ní faradà, lọ́kọ ẹ fi ń nà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tẹni pé kó dúró síbẹ̀ pé ó ti gbà tí kú tìyè.
Kó lọ máa gbàdúrà.
Kó lọ máa gbàdúrà. Ẹwẹ́ ń tẹ́ fi ṣe example yẹn nísìn, nítorí pé kò fẹ́ kí ni ká ti gbọ́ wọn náà ní ọ̀run àrèmábọ̀.
Gbogbo àwọn tó bá wà nírú position báyìí, kó ní kálukú kó tú èrò inú ẹ̀ pa.
Kó ní kálukú kó tún èrò inú ẹ̀ pa. Èyí tẹ máa gbé microphone, tẹ máa sọ̀rọ̀ sáwọn tí ò lọ́kọ, tẹ máa ẹ tí wọ́n á ní lọ straight o, ẹ ní lọ straight, ẹ máa pẹ́gbẹ́ wọ̀, ẹ má pẹ́gbẹ́ wọ̀, ẹ kúkú sọ fún wọn straight ká mọ̀ wípé ó dáa o. Irú àwọn ilé ìjọsìn yìí kankan ò fara mọ́ káwọn èèyàn single, wọ́n á dẹ̀ lọ bí tí wọ́n ti máa gbà. Àmọ́ tá a bá ní ká a máa fi ṣe normal sí normal yẹn la máa fi close torí èmi gan mo save fídíò yẹn, mo wá máa ń kọ́.
Débi mo rí pé ẹ mọ̀.
Ẹni pé mo máa ń kọ, mo ti save fídíò yẹn, mo save tẹ̀yìn àti Yínká Aláṣeyọrí, mo save tẹ̀yìn àti Ayéfẹ́lẹ́, mo save tí yín nìkan. Mo ní because ó yẹ kémi gan gẹ́gẹ́ bí MC tá a máa ń lọ òde, tá a máa lọ bá àwọn èèyàn sọ̀rọ̀, tá à ń ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó yẹ ká máa sọ fáwọn èèyàn pé ẹ ṣe normal, in Jesus' name, ṣe normal. Lọ́dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Concept, wọ́n ní kò ní dáa ká gbé yín wá káwa gan má ṣe normal. Normal láyé gbà báyìí sí kó ní kálukú ṣe normal. Wọ́n lẹ́bùn ráńpẹ́ yìí pé tó bá dé kitchen, òun gan máa ṣe normal.
Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ AK Media Concept àti ẹ̀yin olùgbọ̀wọ́ Oyinmomo program àti atọ́kùn ètò. Ẹ ṣé gan-an, iléeṣẹ́ yẹn á máa ròkè o.
Àmín.
Ànírógùn ìpadà sẹ́yìn.
Àmín, àmín.
Everybody tí ń ṣe náà wà báyìí.
Àti ṣe normal ní kí everybody fall into place. Ó yá, ṣe normal, ẹ jẹ́ ká fi yẹn ká sọ fún wọn o, gbà wọn tó wà lébẹ̀.
Ó wá sọ pé ṣe náà.
Ṣe normal.
Ṣe náà.
Ṣe normal.
Máa fagbó mọ́.
Má fagbó mọ́.
Má mutí mọ́.
Má mutí mọ́.
Má mu sìgá mọ́.
Má mu sìgá mọ́.
Má ṣàgbèrè mọ́.
Má ṣàgbèrè mọ́.
Olóṣó.
Olóṣó.
Aristo.
Aristo.
Hook up.
Hook up.
Bàbá ńlá.
Bàbá ńlá.
Wẹ́wẹ́.
Wẹ́wẹ́.
Gbogbo fẹnu já.
Gbogbo fẹnu já.
Má mú yẹn mọ́.
Má ṣe yẹn mọ́.
Má ṣe yẹn mọ́.
Má mú yẹn mọ́.
Dóngóyárò.
Dóngóyárò.
Monkey tail.
Monkey tail.
Ṣẹ́nu ẹ̀ bò.
Ṣẹ́nu ẹ̀ bò.
Pẹ́ lórí ẹ̀.
Pẹ́ lórí ẹ̀.
Nọmọ pa.
Nọmọ pa.
Kòbókò.
Kòbókò.
Jápátá.
Jápátá.
Ṣáájà.
Chájà.
Má mú yẹn mọ́.
Má ṣe yẹn mọ́.
Stop ṣe bẹ́ẹ̀.
Stop ṣe bẹ́ẹ̀.
Ṣe normal.
Ṣe normal. Àwọn èèyàn ní gbogbo torí bàtà ni wọ́n check algorithm Nàìjíríà, wọ́n ní àwọn èèyàn gbé bet ẹ̀ ń gbé nǹkan sà. Ẹ̀yin onígbogbo ẹ̀fẹ́ ọ̀pẹ, stop ṣe bẹ́ẹ̀, stop ṣe bẹ́ẹ̀, stop ṣe bẹ́ẹ̀. Níbi tí a máa rí mọ kò jù báyìí lọ lórí ètò yìí mọ́mọ́ lọ́jọ́ tèmi. Mo lérò wípé ẹ̀ tún gbádùn ẹ̀, báwa náà ṣe gbádùn ẹ̀. Á máa sọ náà ni ẹ̀ à ní yé sọ, torí tó bá yẹ àwọn ìwé àní kí làwọn àgbà sọ, wọn advice wa, wọn gbà wá níyànjú. Ṣe normal yẹ ẹ̀rọ bóyá orin lásán ni advice ni. Lẹ́yìn eléyìí, lẹ́yìn rọ́bà náà káfà túkà ní nothing, torí lẹ́yìn eléyìí tẹ́ gbọ́ yìí, gbogbo ń tẹ́ ẹ mu ẹ àjẹ ọlọ ògùn rè ó wà nù ọ̀rọ̀ orin tọkàn, gbogbo ń tẹ́ ẹ fẹnu sí ó wà nù ẹ jọ nítorí ìlera wa. Nísìnyí àwọn ọmọ 25, 30, wọ́n ní hypertension, wọ́n ní BP, wọ́n slump, wọ́n kú for no reason. Kí ló dé táwọn ìyá wa dẹ̀ ń pẹ́ láyé, àwọn bàbá wa di 90, 80? Stroke ò jẹ́ kẹ́lòmíì gbádùn. Ah, ẹ jọ̀ọ́, níbi ìmukúmu, níbi ìjẹkújẹ làwọn kìíní tí ń wọlé sí wa lára. Don't say I did not help you this year. Má sọ pé mi ò help yín lọ́dún yìí torí mo gbé ṣe normal wà fún yín. Kọ́ wá bá yín, kọ́ lè sọ fún yín pé kẹ́ ṣe normal. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Bí mo ṣe máa ń sọ, ibi tí wọn bá ti pè é sí, má lọ, wọn fẹ́ kó wà ní ọ̀rọ̀ tí wọn bá gbé kọjá etí ẹ̀, má nàgà, má gbé fóònù ẹ̀ àti pè wọ́n láti béèrè, wọn ò fẹ́ kó mọ̀ ni. Drink water and mind your business. Fún ẹ̀yin òbí, fún ẹ̀yin ọkọ àti ẹ̀yin ìyàwó, ẹ jẹ́ ká ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ẹyọ kan nítorí àwọn ọmọ wa ni. Ire o.